DNK, JM, Tere no, that love my enemies.
A rich man borrow poor man money. He reach time, him no see the money pay. Na wahala wey you dey find, oh, gbege go soon start. Tere no, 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 yeah. Tere no, tere no, tere no. Ó ní ìtàn tí mo fẹ́ sọ nípa tálíkà àti olówó. Ọjọ́ kan tálíkà wá lọ yáwó lórí àdéhùn pé á san. Ọjọ́ pé kò wá rówó san, ló wá ń sá kiri pẹ̀lẹ́kún. Yeah, ó ń bẹ olówó ní pé ẹ ní sùúrù. Olówó yarí, ó ní mi ò fẹ́ gbọ́. Olówó ní lórí àdéhùn ló ń dúró sí o. Àìjẹ́ bẹ́ẹ̀ wá lọ fojú balẹ̀ ẹjọ́. Tere náà, tere náà, tere náà, tere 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 náà, tere náà, tere náà, tere náà, tere náà, tere náà, yeah. Tere náà, tere náà, tere náà. Bàbá tálíkà, ìwọ ló jẹ̀bi o. Níwájú Ọlọ́run, èèyàn àti òfin. Ọjọ́ àti san gbèsè tó bá rówó san. Àdéhùn ní orí rẹ̀ lágé san. Tálíkà wí mo mọ̀ pé mo jẹ̀bi, ṣùgbọ́n kíjọba dájọ́ pé lánàá. Àtijọ́ gbà pẹ́jẹ mi kọ́ lẹ́fẹ́. Nínú àdéhùn ṣe borí lẹ́fẹ́. Tẹ́ bá gorí mi o, ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ jáde o. Tẹ́jẹ̀ bá yọ, orí olówó gan á lọ sí. Olówó ń ké orí mi ti gbà bọ́dé o. Báwo la ṣe gorí tẹ́jẹ̀ ò ní jáde o? Nítorí ìfẹ́ ẹ jẹ́ ká dárí jàrá wọn. Owó àtorí ẹ jẹ́ kó máa lọ. Tere náà, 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 yeah. Tere náà, tere náà, tere náà. Ní tálíkà bá yarí kó tí ń pẹ́ jù, orí mi ti ń wú fara mi kò lè gbé. Ẹ tètè gé kára mi lè fúyẹ́. Olówó wa ń kékú pé ẹ má dán wò. Iṣẹ́ ẹ̀jẹ̀ dúdú ni, ẹ má gorí tálíkà o. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín o. Owó àtòrí ẹ̀jẹ̀ máa lọ. A rich man borrow poor man money. He reach time, him no see the money pay. Na wahala wey you dey find, oh, gbege go soon start. Tere no, tere no, tere no, tere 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 no, tere no, tere no, tere no, tere no, tere no, yeah. Tere no, tere no, tere no, no.
Yeah, Black Palace Moneyhood, the God Entertainment Faculty.
JM on the beat.